Ti gbọ́ bàrí tó fọmọ rẹ̀ lóyún, Síkírù ló ṣẹlẹ̀ sí Àyìndé, ó ń tán lọ́wọ́ ọ̀rọ̀ Síkírà. Good evening, everybody. Ẹ kálẹ́ o. Ẹ kálẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀. Níbi tí oníkálukú wa bá wà, a kú bí ojú ọjọ́ ṣe rí. The title of this show, I named it as Yoruba versus Igbo. Ó lè ya àwọn èèyàn lẹ́nu pé, ah, Yorùbá versus Igbo. Bẹ́ẹ̀ ni, because tá a bá ń sọ wípé Tinubu versus Obi, ó dàbí pé kinní yẹn ti ń get out of that stage. Pẹ̀lú ọ̀rọ̀ àwọn ọmọ Igbo yìí, gbogbo ọwọ́ tí àwọn ọmọ Igbo yìí ń gbé lórí ọ̀rọ̀ candidacy yìí fún election yìí, wọ́n ti ń sọ di ti tribe. Kò dẹ̀ sẹ́ni tí ò mọ̀ wípé àwọn people yìí, wọ́n máa ń fẹ́ dominate ni ní gbogbo ibi tí wọ́n bá ti ní agbára, wọ́n máa ń fẹ́ dominate. Ohun tó kàn ṣe wá láàánú púpọ̀, somebody like me tó ṣe mí láàánú jù fún àwa ọmọ Yorùbá ni wípé a sùn ká ronú dáadáa. Ṣe rí ọ̀rọ̀ ká máa sọ pé ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀bẹ̀ ká fi ìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́, torí dàbí pé wrong meaning ni àwọn ẹlòmíì ń fún un. Ṣe rí ibi tí àwọn ọmọ Ìgbò tí wọ́n ń gbé kinní yìí lọ, wọ́n ń try láti jẹ́ kó escalate ju bí ó ṣe yẹ kó wà lọ. Àṣẹ ń ṣe election now, candidate ò ṣe ń jáde. Ayébáyé ni party oríṣiríṣi máa jáde tán dẹ̀ máa mú candidate wọn síta. You sell your products. Lóòótọ́, àwọn politicians máa ń ta síra wọn, but not to this extent tí àwọn ọmọ Ìgbò ń fà wá lọ yìí. And tá a bá dẹ̀ wà very careful, ohun tí àwọn ọmọ Ìgbò yìí ń ṣe yìí, wọ́n fẹ́ máa gbé ẹ̀yà méjì kan máa kọlura wọn. Wọn kì í fẹ́ kàn sí níbi nǹkan tó dáa. Àwọn ọmọ Ìgbò, wọn ò kì í sí níbi nǹkan tó dáa. Kò sí ẹ̀ síbi tí wọ́n dé tí wọn ò kì í fẹ́ babẹ̀ jẹ́. Ṣùgbọ́n àwa Yorùbá la sùn, a dẹ̀ ronú. Ẹ̀tanú wa máa ń pọ̀ jù. Tá a bá dẹ̀ di nǹkan mú báyìí, tá a bá le koko mọ́ nǹkan báyìí, a kì í fẹ́ sọ́lẹ̀, a kì í wò ó pé kíní yìí, bá ṣe ń ṣe yìí náà, kí ni outcome? Bí àwọn èèyàn ṣe díjú nígbà tí wọ́n ń wá change, change, change nígbà náà lọ́hùn, irú ẹ̀ náà ló ń ṣe wọ́n lọ yìí pẹ̀lú ọ̀rọ̀ Òbí tí wọ́n ń gbé sórí yìí, especially àwọn youth àti àwọn àtàwọn kọ̀ọ̀kan. Wọn ò jókòó kí wọ́n rò ó pé lóòótọ́ ìjọba Buhari ò dáa, APC ló mú jáde. Mo sì maintain stand yìí. Kò mean wípé APC gbé Buhari jáde kò dáa, kò mean pé APC ò lè ní candidate míì tó dáa, kò mean bẹ́ẹ̀. Candidate mẹ́ta tá a wá nìyí, tí a bá wo ọjà àwọn mẹ́tẹ̀ẹ̀ta, a máa rí i pé ọjà ìkan kún jù kan lọ, ọjà ìkan fọkànbalẹ̀ ju ìkan lọ. Ṣùgbọ́n tó yà mí lẹ́nu jù pátápátá ni wípé gbogbo campaign against Tinubu yìí, wọ́n ti kọ́kọ́ rojọ́ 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 ọ̀rọ̀ EndSARS. Ọlọ́run má fìyà jẹyàn, Ọlọ́run má dá wa lẹ́bi. Èèyàn ò ṣeé ṣẹ́wò bí iṣu. Tí èèyàn ní ayébáyé ni wọ́n ti máa ń gbé candidate jáde nínú party kan, ojú la rí, a ò rínú, tí wọ́n á dẹ̀ ta candidate yẹn. Wọ́n náà máa ń báyàn wáṣẹ́ ni, wọn kì í báyàn ṣiṣẹ́. Tó bá ṣe dáadáa, wọ́n lẹ́ni tó lọlé àná ẹ̀ ni tó ya ẹran lọ́dún kan. Tó bá ya dáadáa lọ́dún yẹn, tó bá dọdún mi, àbá wọn yá.
Tó bá dọdún míì tó débẹ̀ tán ní àmá wọ̀rí tàbí kẹ̀ kó lọ jókòó, wọ́n ti gbẹni tó máa yá kó fura síra ẹ̀. Ṣe rí position tí àwọn ọmọ Igbo take, àwọn news kan tí mo kà, àwọn information kan tí mò ń rí, tí àwọn ọmọ Yorùbá kan dẹ̀ ń rí, tí wọ́n blunt pé whatever, Tinubu yẹn ṣáà gbọ́dọ̀ lọ, ìran ẹ̀ ò ṣáà gbọ́dọ̀ wá mọ́. Ẹ̀yin èèyàn, ẹ gbàgbé pẹ̀ kí n ṣọlọ́run. Tí Ọlọ́run bá dẹ̀ ń ṣiṣẹ́, kò séèyàn tó lè dá lọ́wọ́ dúró. Ọlọ́run ọba ló máa ń sọ bẹ́ẹ̀ tí kì í yí padà. Kò sí agbára kankan tí ẹnikẹ́ni ní. Ẹ bá bínú jù báyìí náà lọ, kẹ́ forí délẹ̀, kẹ́ kó ẹsẹ̀ yín méjèèjì, kẹ́ kó sókè, ohun tí Ọlọ́run fẹ́ ṣe ló máa ṣe. Ọlọ́run ò dẹ̀ sí lẹ́yìn alábòsí. Mi ò ní imagine káàkáà nínú ìwé ìròyìn pé àwọn ọmọ Ìgbò wọ́n send warning pé kí wọ́n má rí any poster, any billboard, kí wọ́n má rí pé anybody wá campaign fún Tinubu ní South East. Àbá ṣé pé àwọn ọmọ Ìgbò lè sọ báyìí ṣá? But kò jẹ́ tuntun, torí pé àwa Yorùbá a máa ń sùn, a máa ń gbàgbé. Ọ̀rọ̀ òdẹ ń dùn wá, alára ò mọ̀yà ni wá. Nínú gbogbo ẹ̀yà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ Yorùbá nìkan la ní sùúrù jù. Àwọn ọmọ Yorùbá yìí nìkan ni ara wa gba èèyàn mọ́ra jù. Àwọn ọmọ Yorùbá yìí nìkan ni ara wa gba ìdọ̀tí jù. Àwa náà la dẹ̀ accommodate àwọn èèyàn jù. A dẹ̀ kí ń tètè ń jà, ṣùgbọ́n tí Yorùbá bá bẹ̀rẹ̀ ìjà, ó máa ń bad gan. Àwọn ọmọ Ìgbò yìí máa ń gùn wá bí ẹṣin. Àwọn Ìgbò yìí máa ń wò wá níwò pé kí la fẹ́ ṣe. Wọ́n máa ń ṣera, wọ́n máa ń ríra wọn bíi pé ẹkùn àbí kìnìún làwọn, táwọn kan lè gbé ẹni ẹran kéékèèké mì. Èmi òun mi mo tiẹ̀ ń wo gbogbo ẹ wo ní tí wọ́n yẹ pé a ní àròjinlẹ̀ ni, ǹjọ́ yẹ kó sí ọmọ Yorùbá kan tó tiẹ̀ máa campaign tó máa dárúkọ Òbí? Kí ni qualities tí Òbí yìí ní ná? A kàn gbọ́ wípé Òbí jáde o, ó young ẹ. Kí ṣé Òbí young ni? Òbí at 61, ṣé youth ni? Ayébáyé dẹ̀ lèèyàn kan ti máa ń ju èèyàn kan lọ. So ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ age sẹ́gbẹ̀ẹ́. Àìmọye ìlú tó jẹ́ pé àwọn presidency, àwọn president wọn, 65 up ni wọ́n, 70, 75. Kò jẹ́ torí ẹ̀ sọ wípé wọn ò rí ìlú náà ṣe. Wọ́n ń gbìyànjú. Peter Obi, Peter Obi tẹ̀ ń pariwo yìí, kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀? Tó bá jẹ́ pé ìyàtọ̀ wà láàrin òun àti Peter Obi yìí, tó jẹ́ pé àwọn party tẹ̀ ń lẹ́ẹ̀fẹ́ yìí, bẹ́ẹ̀ ṣe ń wò pé ẹ̀fẹ́ PDP, ẹ̀fẹ́ APC yìí, ṣé Peter Obi ṣé kìí ṣe ọmọ PDP ni? Ṣé kìí ṣe, ṣé kò associate ara ẹ̀ má ti kú ni? Peter Obi, Peter Obi tẹ̀ ń pariwo yìí, tẹ̀ ń sọ pé ẹ̀fẹ́ APC o, ẹ̀fẹ́ PDP o. Ah, so ṣé Peter Obi yìí, ṣé kìí ṣe ọmọ PDP ni? Òun àti deputy ẹ̀, former PDP members ni wọ́n, àti Doyin Òkúpè and co, gbogbo wọn jọ ṣiṣẹ́ pẹ̀lú Jonathan ni, even Saraki. So kí wá ni ó wá special nínú Òbí yìí? Ṣé Òbí yìí náà tó bá pé party ilẹ̀ ẹ̀fẹ́ ẹ̀ ṣe kúkú máa pariwo Sowore tí ò yà sí kankan náà, àwọn party yìí ń gbà yẹn pé ìṣẹ̀lẹ̀kùn wọ̀dọ̀ why tó jẹ́ pé èèyàn fúnra rẹ̀ náà tó jẹ́ pé òun náà corrupt, ó lè pa irọ́ kí òkú jí. Tó máa ní èèyàn ń pa irọ́, Òbí gba degree nínú irọ́ pípa. Gbogbo àwọn qualities Òbí yìí, ẹ lọ ṣèwádìí ẹ̀ kẹ́rí. Gbogbo ẹ̀yin afọ́kun afọ́fun gbému, gbogbo ẹ̀yin abunú ọmọ Yorùbá tẹ̀kàn ń sọ̀rọ̀ anyhow, bẹ́ẹ̀ ṣe ṣe náà rèé, tẹ̀ ń wá change, change. Wọ́n dẹ̀ ní tí èèyàn ò bá dó ilé ọkọ méjì wò, kì í mọ̀ye tó dáa. Ìyà tó padà ń jẹ yín lénìí, òun náà nìyẹn. Òun náà oko ẹ̀ náà lẹ́tún tọ̀ lọ yìí. Tẹ́ bá ń sọ pé APC ó dà lúrú, PDP ó da Nàìjíríà rú, ṣé Òbí ò ń ṣe ara àwọn tó bà Nàìjíríà yìí náà jẹ́ ni? Is he not part of them? Ah.
Is he not part of them? Is he not a destroyer under Goodluck Jonathan? Àbí kò pẹ̀lú àwọn members of economic advisers ni? Kí ni quality tó wá ní tí ẹ fi ń wò wípé nítorí pé ó young ṣá, out of the trio, ẹ kàn fi pé ó young, Obi ni youth ni? Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, bẹ́ẹ̀ ṣe máa ń ṣe náà rèé blindly, tẹ máa ń dijú tán, tẹ máa bọ̀ wá bọ́ sí. Inú àwọn ọmọ Ìgbò dẹ̀ dùn, inú àwọn ọmọ Ìgbò dẹ̀ dùn tó máa ń sọ pé Obi ẹ, Tinubu arúgbó ni, Tinubu arúgbó ni. Obi at 61, ṣọ́ọ̀ṣì ọmọdé ni? Obi at 61, ṣé ọmọdé ni? Tẹ bá wá ń sọ pé Obi yìí ó wà intelligent o, economic guru ni o. Kí ni Peter Obi kà? Ó ka philosophy, ó ka philosophy, ó jáde pẹ̀lú third class. Ṣe fẹ́ compare ẹ̀ pẹ̀lú Tinubu ni tó jáde pẹ̀lú with top, top class ní accountancy? Ẹ jọ̀ọ́, kí ló dé tẹ̀ kí níbẹ̀rù Ọlọ́run, kẹ́ máa ro gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá ń ṣe? Kí ni physical legacy tí Obi tó lè point out ní Anambra tó ti ṣe governor yìí? Kí ni legacy ẹ̀ ń bẹ̀ tẹ́ ẹ wò tó wú yín lórí, tẹ́ ẹ fi wò wípé kó wá lọ lead Nàìjíríà, póun ló lè kó wa dé ilẹ̀ ìlérí yẹn? Kí ni legacy tó live ní Anambra yẹn? Kí làwọn nǹkan tó ṣe tó fi ẹ rí tó dùn mọ́ yín nú nígbà tó jọ ń ṣèjọba náà? At least Bọ́lá Tinubu ṣe governor, Fáṣọlá ṣe, Ambode ṣe, ẹ Amaechi ṣe, ẹ Zulum ṣe. Ẹ jọ, ẹ compare ohun tẹ́ ẹ mú yìí, kí ló fi beat performance àwọn tó gbogbo àwọn tá a kà sílẹ̀ yìí? Tàbá wí tán, wá ní Lagos, wá ní Lagos State ní capital. Ah, ṣé ẹ mọye? Ok, kí ni difference? Lagos State ó yàtọ̀ sí ordinary Lagos State yìí. Ó comprises of five districts. One of the districts ní Lagos tẹ́ ń pariwo yìí, which is tó jẹ́ former capital Nigeria yìí. Ẹ ní kí ni Tinubu, ẹ sọ pé kí ni Tinubu ṣe lẹ́kọ̀ọ́ ní ẹnu àwọn ọmọ Ìgbò? Tinubu fi àyè gbà yín tó ibi tó fi àyè gbà yín tó ní Èkó yìí. Ó accommodate iṣẹ́ yín, iṣẹ́ yín lọ, ó fi àyè gbà yín, ẹ ṣí businesses yín anyhow bẹ́ẹ̀ ṣe fẹ́. Ó fún yín ní environment tó wà conducive láti ṣiṣẹ́ yín. Gbogbo yín lẹ ralẹ̀ láàrin Èkó yìí tẹ́ ń kọ́lé. Ẹ jókòó, ẹnu apá, ẹnu ẹsẹ̀ ni. Gbogbo àwọn ọmọ yín náà ń benefit nínú gbogbo dividend ibi tí Tinubu tó ṣe sèkó. Awítán, ẹ̀ ń sọ ń pọ́ pé Tinubu ti ṣe kinní kan nígbà kan, ti kúrò ńbẹ̀. Ṣé kì í ṣe Tinubu ló ya master plan ní gbogbo ohun táwọn ọmọ tó ń kó síbẹ̀? Gbogbo àwọn ọmọ tó ń kó síbẹ̀ yìí, tẹ́ bá ń blame wọn, tẹ́ bá ń blame Tinubu lórí wọn, ẹ ṣe kí máa ń fún ní credit ẹ̀ náà fún dáadáa tí wọ́n ń ṣe yẹn, kẹ́ wò wípé òun ló ti ya master plan ẹ̀ sílẹ̀, tó dẹ̀ mọ̀ pé tí any other party bá wà ńbẹ̀, nǹkan tóun fẹ́ ṣe ìwọ̀n ní lè ṣe, tó dẹ̀ ń feed àwọn èèyàn síbẹ̀, tí wọ́n dẹ̀ sọ Èkó yẹn di bọ́n ṣe dà yìí, tí wọ́n dẹ̀ sọ Èkó yẹn di bí Èkó ṣe dà yìí. Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ bẹ̀rù Ọlọ́run ní gbogbo nǹkan kí nǹkan tẹ́ bá ń sọ náà. Ẹ má jẹ́ kí ẹ̀tanú, ẹ má jẹ́ kí ẹ̀tanú kó ba tèèyàn, ẹ má jẹ́ kí ẹ̀tanú kó ba tiyín jẹ́ náà. Kí ló dé? Ẹ wo Dangote Refinery tó yẹ kó wà lóńdó. Ṣé kìí ṣe Tinubu àti Fáṣọlá ló lọ wú Dangote wá sẹ́kọ̀ọ́ ní? Ẹ béèrè lọ́wọ́ Dangote fúnra ẹ̀ náà. Kí ló dé gan? Nígbà tí Tinubu yìí tó ṣe governor, ṣé bó fọmọ Ìgbò yìí, ṣé bó sábàárà ọmọ Ìgbò tó fi ṣe commissioner lẹ́kọ̀ọ́? Kábàá sọ pé kò wá accommodate tó àwọn ọmọ Ìgbò yìí. Ọlọ́run kàn ṣe wọ́n ní, Ọlọ́run kàn dá wọn bí ẹranko, wọ́n wà heartless. Wọn kò kí ọ̀sán, kò síbi tí wọ́n dé tí wọn ò kí ń bàjẹ́, kò síbi tí wọ́n dé tí wọ́n ń bàjẹ́. Àwọn náà lead front tí wọ́n lọ ń sun gbogbo àwọn buses lẹ́kọ̀ọ́. Ẹ wo bọ́n ṣe bà South Africa jẹ́. Kò síbi tán dé tẹ́ ẹ̀ ní dá wọn mọ̀. Àwọn kan ní ní Dubai, àwọn kan ní ní South Africa, àwọn kan ní ní Turkey. Wọ́n á ba bẹ̀ jẹ́ ṣáá ni. Nàìjíríà yìí náà wọ́n ṣáà ń fẹ́ nígbà tí a bá mú minority, ta ni kó wá jọba lé majority lórí? Ẹ tí ẹ jẹ́ ká tiẹ̀ rú ganan. Ilẹ̀ Ìgbò yìí, wọ́n láwọn ń wá Biafra, Yorùbá láwọn ń wá Yorùbá Nation. Yes, Biafra yìí, àwọn ń para wọn bí ẹran nínú ìlú wọn, wọ́n ti fẹ́ para wọn tán. Ṣé ẹ fẹ́ kí ìjọba yìí náà kó wá dé ọwọ́ wọn, kí ohun tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wọn yẹn náà kí àyà kò wọn? Because tí gọ́ọ̀mẹ̀ntì wọn tó bá pàwọn náà wà ní gọ́ọ̀mẹ̀ntì, àfi kí a máa ṣe stay home, Stay home tó ń ṣe nílẹ̀ Ìgbò yẹn, àfi ká gbà wípé ó máa máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ó máa máa ṣẹlẹ̀ everywhere. Ìwọ tó bá dẹ̀ ti stay home, wọ́n á gbébọn dín yín mọ́lé anyhow, wọ́n á pa yín ni. Kí ni problem tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìgbò gan? Kí ni contribution òun bọ̀bọ̀ yìí lórí ọ̀rọ̀ ilẹ̀ Ìgbò yẹn? Kí ni nǹkan tó rí? Kí ni contribution ẹ̀ lórí ọ̀rọ̀ security, bí wọ́n ṣe fẹ́ arrest security yẹn? Why tó wá jẹ́ òun lẹ̀ ń rí bíi messiah? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ní àròjinlẹ̀ rárá. Ẹ̀ ń ro nǹkan kan. Tẹ bá ṣáà tí wọ́n bá ti tì yín báyìí, ẹ máa lọ bí dìdìrìn. A sọ pé Tinubu dà bọ̀, ṣé Òbí better ẹ̀ ni? Tinubu ò dà o. Ṣé Òbí better ẹ̀? Kí lòbí yìí ti ń sọ tẹ́ bó tó ń bẹ̀? Àwọn ọmọ Ìgbò yìí ṣàkàngbà wípé ìbàjẹ́ ẹran ni tó ti jọ́ ọmọ Ìgbò, wọ́n ṣàdúró tì ẹ̀yin lẹ́yìn rí tiyín tẹ̀ ń rà lébù tí gbogbo àlébù tá à ń rí lára Òbí yìí, gbogbo ẹ̀ pátá làwọn ọmọ Ìgbò yẹn mọ̀ pátá pé bẹ́ẹ̀ ló ṣe rí. Ṣùgbọ́n wọ́n gbé ọjà wọn, wọ́n ń polówó ẹ̀ ní kíkankíkan. Ẹ̀yin Yorùbá ìṣálẹ̀ ń ṣàtakò titi yín. Ẹ̀yin Yorùbá yìí lẹ rí nǹkan tó dáa nínú èèyàn yín. Ẹ̀yin Yorùbá yìí lẹ ń lùlù wípé kó kú kó wó. Táwọn ọmọ Yorùbá mi bá rí ọgbọ́n gan láti lọ dá Tinubu yìí kalẹ̀, wọ́n lè lọ dá kalẹ̀, wọ́n náà lọ dá jókòó pé kó má lè lọ ṣe kínní. Ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà fún yín. Tá bá wá rẹ́ni tó bá wá ń fi ikú ronú máa yẹn, ọ̀run kó tètè fi ikú tó yáwọ́ bẹ òun náà wò, torí pé gbogbo wa là ń bẹ Ọlọ́run ká dàgbà. Kò sẹ́ni tí ò fẹ́ dàgbà. Àgbàtẹ́dẹ̀ ń wò yẹn ṣòro dà. Ẹlòmíì lè pé 100 kó sì máa nàró báyìí, kó máa rìn ṣékéṣéké, kí gbogbo egungun ara ẹ̀ kó sì pé. Àrùn ẹsẹ̀, àrùn ọwọ́ tẹ̀dẹ̀ ń wò yìí, kò sẹ́ni tí ò lè bájà. Kì í ṣe ọjọ́ orí ló fi ń ṣèyàn, kì í ṣe ọjọ́ orí ló fi ń ṣèyàn. Kí ló dé? Kí ló dé tí wàhálà bá yé àwọn ọmọ Yorùbá jẹ́? Kí ló ṣẹlẹ̀ gan-an? Ẹ sọ ohun tí Òbí sẹ́ tó fi better Tinubu yìí, ẹ gbé jáde fún wa kájọ rí. Ẹ ń sọ fún wa wípé ẹnìkan ò dá ibi tẹ̀dẹ̀ ń fẹ́ ká lọ. Ẹ lè sọ nǹkan tó fi better ẹni yẹn. Ẹ ṣáà kàn wò ó wípé ṣá ọmọdé ni, ó young. Ẹ jọ, kí lọmọdé nínú ọmọ 61? Kí ló young nínú age 61? Ṣé nítorí pé ẹ kàn feel pé nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta òun ló different? Kí ló fi different? Òun náà fúnra rẹ̀ nínú ẹgbẹ́ tó corrupt tẹ́ ń sọ pé ẹ̀fẹ́ tẹ́ ń pè lẹ́gbẹ́ olè, ẹgbẹ́ corruption, ẹ̀fẹ́ APC, ẹ̀fẹ́ PDP mọ́ kọ́ máa lọ. Ẹ̀ ṣe lọ mú neutral person? Àbá má máa complain báyìí. You cannot just say because you change a party. Party kọ́ la fẹ́ dìbò fún, èèyàn là ń sọ pé a fẹ́ dìbò fún. Èèyàn kò kàn lè kúrò nínú party kan pé nítorí pé party òun yẹn kò fóun ní ticket, kò fóun ní soft landing tóun fẹ́ fi jáde, kó kàn lọ sínú party kan kẹwàá máa ní ẹ̀ ń campaign fún pé party fẹ́ ṣe. Ṣé party ló fẹ́ rule wa ni, àbí èèyàn tó ń mú jáde nínú party yẹn ló fẹ́ rule wa? Why are you so much particularly about Labour Party? Who is that candidate in the Labour Party? Who is the candidate in that Labour Party? Is they not a PDP member? Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ̀ẹ́dẹ̀rọ ọpọlọ yín. Ìlú rí bó ṣe rí yìí, ìlú rí bó ṣe rí yìí. Àní ká bẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká jọ kó wọn sílẹ̀, ká jọ wò ó. Ẹni Tinubu dàgbà, Tinubu ń sáré. Ṣó fẹ́ lọ fọ́rin lọ́hùn ni, àbò fẹ́ lọ sá marathon níbi tó ń lọ ni? Ṣé bí ohun tó fẹ́ ṣe, ṣe bí brain ló fẹ́ fi ṣe, àbó fẹ́ lọrin ni? Kábàá ní kò lè lágbára lọrin. Àbí ṣe náà ń po kọnkéré ń bẹ̀, kábàá sọ pé ó ti dàgbà, agbára ẹ̀ ò gbé. Ẹ ṣe wàhálà títí títí, wọn ò ní fún o. Mo Buhari máa dà. Ṣe Buhari bíbi tó tẹ̀ ti yẹ kí ọpọlọ yín gan kó ti jí, kí ọpọlọ yín gan kẹ́ ti rò, kí ọpọlọ yín gan kó pé, kẹ́yìn fúnra yín kẹ́ wò pé kí ló ń ṣẹlẹ̀ gangan, bí tó yẹ kẹ́yìn fúnra yín kẹ́ ti rò. Ṣé Buhari fẹ́ fún ní power yìí ni? Ẹ wo gbogbo wàhálà, ẹ wo gbogbo akitiyan tí Buhari ṣe lórí wípé kí Tinubu kó má lè rí ticket yìí, because Buhari fúnra ara ẹ̀ mọ̀ wípé Tinubu máa ṣe, ó máa da àwọn in favour of we Yorùbás. Wọ́n ní ká dọ̀bálẹ̀ gbáràrá ò sọ wípé ká má ga. Tí Tinubu bá ṣe bí ọ̀dẹ̀ tẹ́ ń rí pé ó ń tẹ̀lé wọn yìí, tó ń lọ bó ṣe ń bá wọn ṣe yìí, kò mad, ó mọ nǹkan tó ń ṣe. Wọ́n tí ọwọ́ èèyàn bá tẹ̀kù dábèrè kú tó pa bàbá ẹ̀. Ẹni tó ẹ lọ mú, ẹ fẹ́ lọ tẹ̀lé candidate níbi tí ogun ń jà wọ́n ní ilẹ̀ Ìgbò tí wọ́n ti para wọn tán, wọn ò save ra. Ṣé bá tiẹ̀ ṣì save díẹ̀ ńlẹ̀ Yorùbá yìí?
Orí burúkú wọn náà ń sún díẹ̀díẹ̀ tí wọ́n ń sún, tán fẹ́ kó wá kó tiwọn wá bá wa ní, tán fẹ́ wá kó tiwọn bá wa nílẹ̀ Yorùbá. Àwa tàdé ń wò wípé tọ́lọ́run bá lè jàjà gba kínní sí ọ̀dọ̀ wa, tí power ìbá tẹ̀sí kọ́kọ́ wá sọ́dọ̀ wa ná, báwọn ṣe ń bá èèyàn tí wọ́n sọ̀rọ̀ tí ó ń gbọ́ sí wọn lẹ́nu, àwa náà máa bá tiwa sọ̀rọ̀, ó máa gbọ́ sí wa lẹ́nu nà. Kábà ń torí ẹjọ́, ṣé owó ni ó kù fún Tinubu ni? Ohun tí Tinubu ní tó máa fi kú kò lè jẹ́ tán. Ìrun ẹ̀kíní, ìkejì, kẹta, ìkẹrin dórí ìkarùn kò lè jẹun tó ní tán. Orúkọ ni kó dẹ̀ correct wrong. Ó mọ̀ pé gbogbo blame Buhari yìí, orí òun la gbélé. Kò sí agbára kankan tó lè sà. Tẹ bá ti dìbò fún wọn tán, bá ti wọlé, anybody lè advice wọn kán níbi àwọn ò gbàbẹ̀. À ń rojọ́ tí ọ̀tọ̀ la rojọ́ Muslim Muslim. Nígbà tá a ṣe Muslim Christian, kí la mú bọ̀bẹ̀? Kí la mú bọ̀bẹ̀? Tí Ọlọ́run bá wá gbé ògo ńlá, ògo ńlá tí Ọlọ́run gbé fúnlẹ̀ Yorùbá, àwọn ọmọ Ìgbò tẹ́ ń tẹ̀lé yìí, ṣé wọ́n dìbò fún yín rí? Wọ́n máa ń ṣe tánà dí yín ni. Ọlọ́run kàn máa ń gbógo fún ọ̀lẹ wa ni. Ẹ wo ní 1979, nígbà táwólọ́wọ̀ jáde, ẹ lọ wo record àwọn election yìí náà. Ṣọmọ Ìgbò dìbò fún yín ni? Ẹ wo 1993 ní ayé Abíọ́lá, wọn dìbò lẹ́nigun, wọn dìbò lábíà, wọn dìbò ní Imo, wọn dìbò ní Rivers State. Ṣọ́n dìbò fún yín ni? Ṣọ́n campaign fún yín ni? Ọmọ Ìgbò ń draw line fún yín pé àwọn ò gbọdọ̀ rí yín kẹ́ wá campaign fún Yorùbá. Ṣé ẹ ti mọ̀ pé wọ́n ti ń sọ di tribalism, ó ti ń di issues? Ṣé ẹ̀rí kan ti ń sọ di ìjà ẹ̀yà ẹlẹ́yàmẹ̀yà? Àwa wí táwọn kan sọ pé ìbò Tinubu and Obi versus Obi. Eléyìí ò ń sọ̀rọ̀ Tinubu versus Obi. Àwọn ọmọ Ìgbò ń challenge Yorùbá. We must not just fold our arms. Ẹ má jẹ́ kí wọ́n sọ àwa Yorùbá di wèrè. Tí a bá ti lose eléyìí, kẹ́ ti gbà pé ìran Yorùbá ò ti dórí ipò ààrẹ yẹn mọ́ láéláé. Ìran Yorùbá, tí a bá ti la ojú sílẹ̀, tá a ṣe mistake, tá a lose eléyìí, ìran Yorùbá ò tún dé orí ipò yẹn mọ́ láéláé. Ẹ jẹ́ ká lọ máa ní ìbẹ̀ Ọlọ́run náà. Ẹ jẹ́ ká fi ìbẹ̀rù Ọlọ́run ṣe gbogbo nǹkan. Ẹ jẹ́ ká máa ní àròjinlẹ̀, ká kọ̀ má máa gbọ́ gbégbègbè, ká kọ̀ máa bẹ̀rẹ̀ ká máa bá wọn gbé. Ẹ má jẹ́ kí ìrìn àjò yìí tún dàbí ìrìn àjò change, change, change tá pariwo. Bá a ṣe ń sọ tó náà, ṣàmà ní Tinubu, ṣàmà ní Buhari náà kò ṣe ni. Ó ṣe àwọn nǹkan kan lóòótọ́, ṣùgbọ́n kò sí ohun tó ṣe. Ìlú téèyàn bá ti ṣe ní ayé yìí, tí àwọn èèyàn bá ti ń lè máa feel tí wọn ò ní gbogbo nǹkan tó ló ṣe, kí ni ìfọ̀kànbalẹ̀ táwọn èèyàn tiẹ̀ fi lórí ọ̀fẹ́ àti jẹ́? Kò sí. Ó ṣe rélùwé láti Nàìjíríà, ó ṣe wọ Niger Republic fún kí ni? Many many things tó ṣe bẹ́ẹ̀ tó ń káwọn ní infrastructure, infrastructure. Lóòótọ́, infrastructure wà nídìí ẹ̀ Nàìjíríà, but kí ni ìwúlò infrastructure tó ń ṣe tí ẹ̀mí àwọn ènìyàn dẹ̀ ń sọnù ní abẹ́ àkóso ìjọba yìí, tí ò dẹ̀ sí nǹkan kan tó rí ṣe sí? Ẹ̀ ń pariwo Tinubu, EndSARS, EndSARS. Ẹ ti gbàgbé wípé nígbà tí ọ̀rọ̀ EndSARS yìí tó bẹ̀rẹ̀, ẹ ti gbàgbé pé Tinubu yìí náà ni òun Buhari yìí náà ló accuse lórí ọ̀rọ̀ EndSARS yìí. Tinubu yìí ló accuse yìí, tó sọ wípé òun ló lọ initiate àwọn EndSARS yẹn láti fi bàjọba òun jẹ́. Nígbà táwa ọmọ Yorùbá náà tá máa tẹ́wọ́ gbà, a sọ wípé Tinubu ló command àwọn army kán jáde, kán máa yìnbọn fáwọn èèyàn. Ẹ ṣe máa ṣé àwa náà ní ọpọlọ tiwa ni? Ṣé Tinubu wà nù government ni? Ṣé Tinubu ní àṣẹ tó lè fi command sójà? Sójà là ń sọ. Even the governor gan, tó bá ní order from above, kí làwọn náà lè ṣe? Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. A ti gbà wípé òun ló campaign fún wa wípé ká dìbò fún Tinubu, pé ká dìbò fún Buhari, ká dìbò fún Buhari. Ohun tó ṣe jẹ́ pé òun ló ń gba major blame yìí nìyẹn. So tó bá wá jẹ́ pé òun náà ò ní ohun tó lè ṣe ju pé kó correct kìíní yìí, especially à ń tẹnu mọ́ wípé ọ̀rọ̀ security yìí, ọ̀rọ̀ security, ṣé ọmọ Ìgbò tí ìlú ẹ̀ ti tán, tí wọ́n ti para wọn tán, tí kò rí àmọ̀ràn kankan, tí kò rí, tí ò sí àwọn àgbààgbà nínú ìlú wọn tá a gbọ́ wípé pẹ̀lú tí wọ́n jọ ń sọ̀rọ̀ lórí bí ààbò ìlú wọn ṣe fẹ́ padà, ṣé ìyẹn ló fẹ́ wá bá wa yanjú security Nàìjíríà? Ààbò tó sì wà lórí wa ní South West, ó ju gbogbo other district yìí lọ, ó ju gbogbo regions tó kù lọ. Ààbò táwa sì ní látara àwọn governors tọ́lọ́run ṣe fún wa, kọ́lọ́run bá wa kún wọn lọ́wọ́ ni.
But federal government kò jẹ́ kí kò fún wọn, kò tú wọn sílẹ̀. Ẹnìkan ṣo tó lè débẹ̀ rèé. Ẹ wo irú owó tí wọ́n ní Buhari ń sign fún Niger nígbà tí àwa ń suffer, tí àwọn ọmọ school wà ní strike, tí wọ́n fẹ́ pa wá tán. Òwò fún wọn ní owó fún kọ́ lọ́ máa fi lọ́ máa boost security tiwọn. Àwa lack security bí. Ǹjẹ́ tó bá jẹ́ pé Yorùbá wa ló wà ń bẹ̀, ǹjẹ́ ìjẹ́rú ẹ̀ lè ṣẹlẹ̀ sí wa? Tóun náà bá sọ̀kalẹ̀ níbi tán lọ gbé lọ l'Àbújá yẹn náà, ibi tá a wà ní ìsàlẹ̀ yìí náà lòun náà ń padà bọ̀, á tún sàlẹ̀ ṣe. Àbí ara wọn náà tó jáde nínú PDP, Àtíkù yìí, àbí òun lẹ fẹ́ sọ pé ó fẹ́ débẹ̀, tó fẹ́ ṣe nǹkan tó fẹ́ against àwọn èèyàn ẹ̀yìn? It's only Tinubu. A dẹ̀ ń tẹnumọ́ fún yín, àwa tá a wà lókèrè tá à ń pariwo pé Yorùbá nation la fẹ́, Yorùbá nation la fẹ́, Yorùbá nation. Èmi náà support ká ní Yorùbá nation. Kò sí ohun tó burú nínú Yorùbá nation. Kódà bí wọ́n ṣe lé Sunday sẹ́yìn odi, kò tẹ́ èmi lọ́rùn. Bàbá Akíntóyè, bọ́n ṣe lé sẹ́yìn odi, kò tẹ́ èmi lọ́rùn. Ṣùgbọ́n ọ̀nà tó yẹ kán gbà ṣe ni wọn ò gbà ṣe. A ò nídìí láti sọ the violence, a nídìí láti máa jẹ́ kí òkú sùn. Ọlọ́run dẹ̀ sóòkẹ́ wa torí a gbé ọwọ́ tí àwọn ọmọ Ìgbò gbé ní ọ̀dọ̀ wọn. Ṣé apá ìjọba kan ká àwọn ọmọ Ìgbò mọ́? Apá ìjọba ò ká àwọn ọmọ Ìgbò yìí mọ́. Ṣebí apá tí àwọn governors wa, apá tí wọ́n tiẹ̀ ṣe ń ká wa ń bí díẹ̀díẹ̀, nítorí pé àwa Yorùbá, a kì í máa ń sáré ń jà, a kì í dìde tán bẹ́ẹ̀ yẹn. Àwa fẹ́ lọ gbé ìjọba fún àwọn tó máa kó ogun wọlé wá máa jà wá, tá a wà ní agbára, tá a ní lẹ́nu àti sọ̀rọ̀, tá a ò ní rẹ́ni képè lẹ́yìn Ọlọ́run Ọba. Àwọn tó gun ń jà tí ìlú wọn ò settle, tí wọ́n wá bí wọ́n ṣe fẹ́ gba Èkó, tí wọ́n fẹ́ máa dúnkokò bí wọ́n ṣe ń dúnkokò mọ́ra wọn ní ọ̀dọ̀ wọn yẹn, tó fẹ́ máa dúnkokò bẹ́ẹ̀ mọ́ àwọn ọmọ Èkó. Ẹ fẹ́ fààyè gbà wọ́n, ẹ fẹ́ gbé agbára kágbára lé wọn lọ́wọ́. Àwọn people yóò sọ fún yín pé àwọn fẹ́ president. Biafra náà ń jà fún tán torí ẹ̀ ń para wọn. Ohun tán fẹ́ gan ò tí ì yé wọn, torí báwọn kan ṣe ń jà wípé governor ẹ president yìí àwọn fẹ́, bẹ́ẹ̀ náà nínú wọn ń dìde pé sẹ́ẹ̀ lá aláwọn ò fẹ́ president, àní Biafra yìí lá orí ẹ̀ làwọn ṣì wà. Ẹ jẹ́ ká ronú wa, ẹ jẹ́ ká ronú wa. Àwa Yorùbá, tá bá tiẹ̀ wá Yorùbá nation, ká tiẹ̀ sì kọ́kọ́ gba ilé ìdáníná. Ẹ jẹ́ ká gbà dání ná tiẹ̀ kán tiẹ̀ ká gbà dání ná, kán tiẹ̀ sì kọ́kọ́ máa bá wa máa kán tiẹ̀ sì kọ́kọ́ soften nǹkan tó ń ṣe wá yìí, kára tiẹ̀ sì kọ́kọ́ máa dẹ̀ wá díẹ̀díẹ̀, kí á tiẹ̀ sì kọ́kọ́ bá wa address the situation wọ́n ń gbé wọn, wọ́n ń pa wọ́n yìí. Ṣé ẹ̀ rí bó ṣe ń ṣẹlẹ̀ ni? Ah, South West náà ti ń kàn. Ẹ má jẹ́ ká dijú tán kó dìgbà tí gbogbo ẹ̀ bá wọlé bá wa lójijì, ká má bàa wá wà, ká má bàa wá máa gé kájà àdáìnù. Àdáìnù wà nínú ìrìn àjò òbí. Tẹ bá gbìyànjú, tẹ lọ try ẹ̀. Èmi ò tiẹ̀ wá mọ ibi tó bí ń lọ. Àwọn tó ń pariwo òbí òbí yìí ń tẹ́ fẹ́ fi kún tó fẹ́ gbòbí débẹ̀, mi ò mọ̀. Ṣùgbọ́n ẹ má dá ogun sílẹ̀ kẹ́ election tó dé. Ẹ má dájà Yorùbá àti Ìgbò, ẹ má dálẹ̀. Ayébáyé ni látijọ́ táwùsá àti Yorùbá tán ti ń gbé, bá ṣe ń sọ pé wọ́n ya wèrè tó yìí. Kì í ṣe pé Haúsá máa máa dúnkokò mọ́ Yorùbá pé kò lè débi tó ń wà. Kì í ṣe pé Yorùbá máa dúnkokò mọ́ Haúsá bọ́mọ Ìgbò ti ṣe ń dúnkokò mọ́ wa yìí. And the bastard Yorùbás are still campaigning for them. Inú wọn dẹ̀ ń dùn pé yes, ẹ má lọ lẹ̀ Ìgbò náà sọ fún yín yẹn. Ẹ tiẹ̀ ẹ fún ní meaning, ẹ think twice, ẹ ríro rárá. Gbòǹgbò tó gún yín lẹ́sẹ̀ lẹ́ẹ̀kínní, ẹ fẹ́ lajúlẹ̀ kó tó gún yín lẹ́sẹ̀ lẹ́ẹ̀kejì. Ǹjẹ́ irú ẹ̀mí tó sọnù nínú ìjọba ọdún 8 yìí tá à ń gbé lọ yìí, ǹjẹ́ èèyàn gbọ́dọ̀ bẹ Ọlọ́run kéèyàn tún ṣe ọdún 4 míì mọ́? Ẹ má tẹ̀jẹ́ ká sọ kéèyàn tún ṣe ọdún 4 míì mọ́ kó kan gógó báyìí. Mo bẹ̀ wá ní o. Tí Ọlọ́run bá fún wa létí tó máa ń gbọ́, tí Ọlọ́run bá yọ̀ǹda àyà ìgbàṣe fún wa, ta lè bára wa sọ̀rọ̀, tá a bá lẹ́mìí ká sùn, ká sùn kàkà, ká sorun mẹ́ta tí ọmọ ẹ̀dá máa ń sùn, ìfun ẹ̀dọ̀ inú wa, ká pè é, ká yẹra wa wò pé are we thinking right at all? Are we trying to choose right?
I think we need to ask ourselves some questions. If tá a bá ti ṣe mistake, once we give this chance, tá a bá ti lè let it out, ẹ lọ kọ sílẹ̀, ọmọ Yorùbá di ẹrú ní orílẹ̀-èdè Nàìjíríà nìyẹn for life. Ẹ ò ní taste democracy mọ́. Pé ọmọ Yorùbá máa dé ipò yẹn, ẹ ní débẹ̀ mọ́ tẹ́ bá ti lose opportunity yìí. Tẹ́ bá ti lose opportunity yìí, ẹni ẹnìkan máa kú, ẹ tó bá kú kán lè gbàgbé fún. Ṣé ọmọdé ò ń ṣíwájú àgbà kú ni? Kí ló fún ẹ̀yin ní impression wípé Tinubu ó fẹ́ kú síwájú àwọn tó jọ ń kàn tó jọ ń díje yìí? Ṣé àgbà lèèyàn fi ń kú ni? Ọmọ tán bí lóòjọ́ ń kú. Tẹ́ bá ló fẹ́ kú lénìí tí ò kú ní 20 ọdún lénìí, nǹkan ṣe fẹ́ yẹgi mọ́ lórí ni? Ṣe fẹ́ yẹgi mọ́ lórí ni? Oríṣiríṣi orúkọ lẹ́ ń sọ. Ó ní dementia, ó ní Alzheimer, ó ní gbá, ó ní kí ló ṣẹlẹ̀ gan-an? Ṣẹ́yìn náà ò bí Ọlọ́run kẹ́ dàgbà ni? Ṣé ẹ̀ bí Ọlọ́run kẹ́ dàgbà? Let him go and right the wrong. Òun ló gbé wa sọ́nù ìjọba tí òun ló gbé wa sí ìjọba Buhari lóòótọ́. Buhari, ẹ̀mí sọnù nínú ìjọba Buhari tó pọ̀, security ò sí rárá, ìnira yẹn pọ̀. Tinubu máa correct wrong yẹn. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, tí a bá wo àwọn nǹkan tí wọ́n ti ṣe sẹ́yìn, tá a bá wo àwọn legacies tí oníkálukú wọn ti fi sílẹ̀, Tinubu ni the best candidate. Ẹ má wàá jẹ́ ká torí pé a fẹ́ tara wa, ká wá máa condemn ara wa, kí àwọn ọmọ Ìgbò aláyé bàjẹ́, àwọn ọmọ yánmírín, àwọn ọmọ jèèyàn jèèyàn, kí àwọn yẹn máa sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá, ọwọ́ ẹ̀ ń gbọ̀n, ẹ̀ orí ẹ̀ ń gbọ̀n, ẹsẹ̀ ń gbọ̀n, káwọn yẹn máa sọ, káwọn ọmọ Yorùbá dẹ̀ máa héèdì wọn. Gbogbo ọmọ Yorùbá tó wá ṣe bẹ́ẹ̀, tó bá ń ṣe bẹ́ẹ̀, alálẹ̀ Yorùbá bá wí. Gbogbo ọmọ Yorùbá tó bá ń héèdì àwọn ọmọ Ìgbò, tí a bá tiẹ̀ fẹ́ bára wa wí, ẹ jẹ́ á bára wa wí nínú yàrá wa náà. Ẹ̀mélòó làwọn ọmọ Ìgbò yìí wá ń fọ ìdọ̀tí wọn síta lójú wa? Ẹ̀mélòó làwùsá wá ń fọ ìdọ̀tí tiwọn níta lójú wa? Ẹ̀mélòó là ń condemn candidate wọn tí wọ́n bá wa ń gbẹjọ́? Kí tá a bá tiẹ̀ tí ẹ ti wá bá tiẹ̀ ṣẹ̀ wá tá à ń bá wí, kí ló tẹ̀ jẹ́ ká bá wí nínú ilé? Wọ́n ní bí èèyàn bá, wọ́n ní bí onígbá bá ṣe pé gbẹ́ẹ̀ náà máa bá pè é. Tẹ bá tara lé yín lọ́pọ̀, tẹ bá gbé ẹgbàá ẹgbẹgbẹ̀rún dání, ẹ̀ ní ríra. Kí ló dé? Ẹ wá fún àwọn ọmọ Ìgbò yẹn láàyè, wọ́n wá ń ṣẹnu ṣàkàṣàkà, wọ́n ń ṣàwọn kan, àwọn fra àwọn ẹgbẹ́ awo kan, àwọn yẹn náà tún kóra wọn jọ, wọ́n jáde. Ẹ wo orun tán ṣe. Àwọn ọmọ Yorùbá, inú wọn dẹ̀ ń dùn wọn. Àwọn ọmọ olórí burúkú Yorùbá nínú wọn dẹ̀ máa dùn fún tán ṣe yẹn. Àwọn olórí burúkú Yorùbá kò dẹ̀ tọ́ọ̀ṣì yín. Ẹ fi òpin nǹkan tí wọ́n ṣe fún ẹni, ẹ rí ẹni yìí náà pé bàbá èèyàn kan ni. Yes, olóṣèlú oríṣiríṣi tó bá màlẹ́kà tí ò tẹ́rí wọn ní kó má gbàpò tí ìdìbò lóòótọ́ ni. Bẹ́ẹ̀ tí táwọn ọmọ Ìgbò yìí ń ṣe yìí, wọ́n ti ń kọjá ààlà, ó sì ń di do or die. If not, kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣe Tinubu tí ò ṣèyàn kan rí? Tẹ̀ ní Tinubu sick, ṣó sick, ṣó sick ní brain ni? Bẹ́ẹ̀ ṣe ló sick tó náà sí látijọ́ tó ti ṣe primary, ẹ̀ mélòó ló ti wá lọ sí, tó ti wá travel, tó ti lọ London, tí wọ́n ti lọ tẹ sórí bed? Látijọ́ tó ti kó tó ṣe primary yìí, orí ìrìn ló wà. Níwọ̀n bí oṣù bíi 2 sẹ́yìn, 24/7 ló wà lórí ìrìn. Látìgbà tá a ti parí primary náà ló ti ń ṣiṣẹ́ lọ́nṣẹ̀. Tẹ́yìn wèrè ń ṣorí burúkú, torí mi ò mọ nǹkan tẹ́ fẹ́ fi kún, n tẹ́ fẹ́ fi kún election tó ń bọ̀ yìí, kẹ́ ẹ pariwo jù bẹ́ẹ̀ lọ. Tí Ọlọ́run bá mọ̀ pé ara ò ní ní wá nínú ìjọba Tinubu yìí, òun ló máa débẹ̀, irrespective of age tó ń kó lè wà lórí ẹ̀, irrespective of irú ipò tí health ẹ̀ lè wà, ó máa débẹ̀, ó dẹ̀ máa ṣe dáadáa, ara dẹ̀ máa dẹ̀ wá, ó máa arrest the situation tó ń dà wá láàmú lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nítorí pé ẹ tiẹ̀ ní option tó dáa ta lè gbé, ta lè sọ pé ká yẹ̀ wò. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí sí, mi ò ṣọmọ APC now. I'm a politician, right? But mi ò wà fanatics about it anymore. Tẹ́lẹ̀ náà mi náà ti máa ń ṣe bẹ́ẹ̀.
Ìbáàjẹ́ ẹranko náà mú sílẹ̀ nínú party mi, àmọ́ máa jọ máa tẹ̀lé ni mí. Gbogbo yẹn ò sí ń bẹ̀ mọ́. Mo lè wà nílùú òyìnbó lóòótọ́, ṣé mi ò sọ àwọn èèyàn sílé ni? Mo lẹ́gbọ̀n, mo lábúrò ńlé nà, tí n bá tiẹ̀ lọ mọ́ ń bẹ̀. Tí mo bí Ọlọ́run kí dààmú dé bá wọn ni? Káwálé ká má lè rìn free, kẹ́rù máa bà wá, a lè rìn lọ́sàn-án, a lè rìn lálẹ́, ẹ lè sùn sínú ilé kọ́kàn yín balẹ̀. Vulcanizer tó ń bẹ́ẹ̀ ṣe táyà, ọkàn ẹ̀ ò balẹ̀ pẹ̀lú ẹ̀. Welder tó bẹ́ẹ̀ jó nǹkan, panel beater tó ń bẹ́ẹ̀ jó mọ́tò, ọkàn yín ò balẹ̀ pẹ̀lú ẹ̀. Bọ́ ẹ ṣe wo wọn bọ́n ṣe rí yẹn, àwọn gangan gangan náà máa ń múṣẹ́ àwọn èèyàn lẹ̀. Ẹbí ẹ, ará ẹ gan, ọkàn ẹ̀ ò balẹ̀ pẹ̀lú. Ara kan àwọn èèyàn, ìnira dé bá àwọn èèyàn. Wọ́n lè fẹ́ lè gbé ọmọ ara wọn kán lọ gbé fún ọmọ èèyàn. Èèyàn fẹ́ lè gbé ọmọ ẹ̀ fúnra rẹ̀ pé gbé fún kidnapper kí bóyá àwọn èèyàn á dáwó fún mi fún yín. Kọ́lọ́ọ̀ má jẹ́ àríru ẹ̀. Ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ rò dáadáa. Fún ọmọ Yorùbá kan láti máa héèdì àwọn ọmọ Ìgbò yìí, láti máa fi àyè sílẹ̀ fún wọn pé ohun tí wọ́n ń ṣe ó right. Ọmọ Yorùbá tó bá ń ṣe bẹ́ẹ̀, alálẹ̀ Yorùbá bàjà. Ẹ wo àwọn tó ń ṣe Yorùbá nation gan, wọ́n tún sọ pé òkè báwọn ṣe gbé kíní, báwọn ṣe gbé dání o. Lóòótọ́ o, àwọn lè máa sọ wípé àwọn ò support Tinubu o, Yorùbá nation làwọn fẹ́ o, ṣùgbọ́n kò sí bó ṣe lè burúburú nígbèsí ayé yìí káwọn wá máa support Haúsá tàbí Igbo as against Tinubu, ní ohun tá a mọ̀ wípé kó tó túkàn wá mọ́, ó máa pẹ́. Wọn ò ṣe dáadáa, wọn ò ṣe dáadáa, wọn ò ṣe dáadáa. Ṣé bẹ́ẹ̀ náà ṣé bíi tòbí lórí ni Tinubu yìí? Ìjọba ò dá o, ìjọba Tinubu tó ṣe lẹ́kọ̀ọ́ ò dá o. Ṣé bíi tòbí lórí? Ṣé bíi tòbí lórí? Ẹ tiẹ̀ name nǹkan 10 tí Òbí tó ṣe tí ẹ fi ń wò. Ẹ gbé èjì sẹ́gbẹ̀ẹ́, èjì nìkan lẹ fi ń campaign fún Òbí, kò sí nǹkan kan. Ẹ̀yin òpònú, àbá wí tán, ẹ máa ṣépè fáwọn èèyàn kan páwọn èèyàn kan wọ́n ń campaign fún Tinubu. Tíbà epo lórí burúkú ní sọmọ Ìgbò ní ká lọ máa campaign fún ni. Tẹ bá tẹ wàá mọ́mọ Ìgbò jáde, tó bá jẹ́ ọmọ Ìgbò tó tún wá ní àwọn qualities tá a lè wo wípé yes, ah, ó ṣe báyìí níbi báyìí, ó ṣe báyìí. Àní kí ni wọ́n ti ṣe rí? Ẹni tẹ fẹ́ campaign fún, ṣé kò ní ní tẹ fẹ́ fi campaign fún wa ni? Kẹ convince wa ká ju Tinubu yìí sílẹ̀, ká follow nǹkan tẹ́ ẹni kan tẹ̀lé yìí. Kì í ṣe pé kọ́ má bàa yín bú Òbí yìí, kẹ máa condemn Tinubu yìí, kẹ dẹ̀ expect pé káwọn èèyàn má fẹnu kan candidate yìí. And most of àwọn dìndìnrìn tó ń pariwo yìí náà, wọn sì níbi tán ti fẹ́ dìbò. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní jáde nínú ilé wọn níjọ́ election, tí wọn ò ní jẹ́ kí orí cyberspace kó sinmi, wọn ò ní jẹ́ káwọn èèyàn lálàáfíà. Àbí orí Facebook yìí ńkọ́? Orí Facebook yìí lẹ ti máa dìbò. Àbáwọn tó ń dìbò yẹn, wọ́n sọ fún yín pọ́n landroid. Ǹjẹ́ wọ́n ti ẹ̀ ń rí gbogbo òṣì tẹ́ ń ṣe yìí? Kí ni structure tó bí yín nílẹ̀ tó fẹ́ fi wọlé múyàn jáde? Àbí ìtẹ́ ń sọ lórí Facebook yìí náà máa fi wọlé? Àbí ìtàwọn awo kóra wọn jọ yẹn náà ní campaign? Ẹ tí ì rí nǹkan kan, ẹ tí ì rí nǹkan kan. Ẹ fẹ́ ẹ kọ̀, tọ́lọ́run bá ń jọ́lọ́run, Tinubu máa wọlé. Ẹ fi máa yè sílẹ̀, ẹ campaign fún candidate yẹn, yé bàjẹ́ mọ́. Tẹ́ ẹ bá dìbò fún yẹn, ó ń ṣe big deal na. Everybody ló ní right láti pick choice ẹ̀ náà. Ẹ pick choice yín náà. Ẹ ti gbé Òbí yín dání, ẹ ní láti máa complain. Ẹ máa lọ máa tójú bọ gbogbo timeline oní timeline káàkiri, ẹ lọ máa kan, ẹ máa lọ máa drop comment síbẹ̀. Kí ni problem yín? Kí ló kọlù yín? Ẹ ta candidate yín, ẹ need láti máa condemn Tinubu fún candidate yín. We have not been doing irú eléyìí tí mo ṣe léyìn sí pé òkè kí ló bí ṣe. I've never said anything like that before because mo believe nǹkan pé kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹ̀. If someone's candidate, oúnjẹ èèyàn kan ni tó dẹ̀ jẹ́ poison fẹ́mi. So tí Tinubu bá jẹ́ poison fún nínú yín náà, ẹ jẹ́ kó ẹ gbé sẹ́gbẹ̀ẹ́, ẹ campaign fún candidate yín, ẹ má máa condemn, ẹ má máa bàjẹ́ nítorí pé ẹ fẹ́ ta ọjà èkúta tí ò lè débì kankan tẹ́ gbé dání. Election ń bọ̀ náà náà. Kọ́lọ́n kó dẹ̀mí gbogbo wa sí, kọ́lọ́n má pẹ́ ẹnikẹ́ni lókù nínú wa, kọ́lọ́n jẹ́ ó bá wa láyé, kó bá wa láàyè rè nínú àlàáfíà. Tí wọ́n bá ka election náà tán, tí wọ́n bá announce, kí gbogbo wa ká gbójúgbó èsì ìdìbò yẹn.
Kí ọdún 2023, 2022 yìí kó má dìwà mẹ́rù, kó jẹ́ kí 2023 àtàìmọye ọdún kó ṣojú ẹ̀mí gbogbo wa. Kí election tó ń bọ̀ náà kó bá wa láyé, ìjọba náà kó ṣojú ẹ̀mí wa tí ò ní dìwà mẹ́rù lọ, tá à dẹ̀ ní bàjọba yẹn rìn. Kí ló kọlù wá gan? Òbí bá sọ̀rọ̀ mẹ́rin, irọ́ mẹ́ta ló wà ń bẹ̀. Ọmọ Ìgbò dẹ̀ mọ̀, ẹ̀yin Yorùbá wèrè yẹn náà dẹ̀ mọ̀. Ẹ lọ́pọlọ tiyín rárá. Ẹ máa búyàn. Tẹ́ bá ti lè rí pé èèyàn ń support Tinubu báyìí, ayé yín á dẹ̀ máa bàjẹ́, inú á dẹ̀ máa bí yín. Ẹ ya wèrè ni. Àbí ṣe la gbọ́dọ̀ sọ̀rọ̀ mọ́? Ta ló yọgi tìyín gbà tẹ́ gbé Obidike yín tẹ́ gbèrú? Ta ló yọgi tìyín? Ta ló ń bú yín? Ta ló ń bá yín jà? Ṣẹ̀fì ìpẹ̀lẹ̀ máa káwọn èèyàn láyà. Ẹ díẹ̀ máa rìn kiri, ẹ lọ máa drop comment káàkiri, máa rìn kiri. Ẹ̀yin olórí burúkú gbogbo yìí, tẹ́ bá fẹ́ polówó èèyàn yẹn, lọ máa polówó lórí timeline yín náà. Ṣé bọ́ní kálukú ló ní page ẹ̀? Everybody dẹ̀ ló ní data ẹ̀ tó ń lò. Ẹ kàn wá sórí page èèyàn, á drop nǹkan síbẹ̀, ẹ wá máa kí lẹ fẹ́ fi convince anybody? Ẹ ní ohun tẹ́ ń ta, ẹ rí packaging kankan ṣe fún nǹkan tẹ́ gbé dání ju pé age nìkan lẹ̀ ń wò pé ó young, ó young, òun nìkan ló young jù, òun ló máa ṣe ẹ. Tinubu sick. That is just the only point of campaign tẹ́yìn olórí burúkú ọmọ Yorùbá kan ń ṣe. Àdẹ sọ̀rọ̀, ẹ máa ṣépè, ẹ máa bú wọn, ẹ máa sọ̀rọ̀ sí wọn. Ṣe wá expect pé tíyàn náà bá jáde kó máa fọwọ́ pa yín lórí ni? Inú a máa bí yín, èèyàn á máa wo comment yín báyìí, ẹ dẹ̀ máa jà nínú comment yẹn, comment yín yẹn á dẹ̀ máa mú ìjà wá. Kí ló ṣẹlẹ̀? Sójú ọ̀rọ̀ pé kinní yìí ni àwọn akátorí àwọn tẹ́ torí ẹ̀ ń jà yìí, wọ́n bá jọ pàdé ara wọn lórí ìjókòó sí, wọ́n máa jọ mu ọtí, wọ́n máa jọ jẹun ni. Tẹ́yìn dẹ̀ sọ̀rọ̀ ayé dìgbò, tẹ́ sọ̀rọ̀ ayé dìgbò lúgi. Ẹ tí ẹ apply courtesy rárá, no decorum. Kí ló dé? Ẹ sọ̀rọ̀ ayé di ọ̀tá anybody. Ẹni bá ti gbé ọ̀rọ̀ Tinubu wá báyìí, ẹ ti sọ̀rọ̀ ayé dọ̀tá. Ẹni bá ti gbé ọ̀rọ̀ Tinubu wá, ó ti dọ̀tá yín. Kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin lẹni ayé ẹlòmíì ní ṣé báyé tí yín lẹni ayé tí yín nìkan náà lẹ dẹ̀ máa control. You don't control anybody. You don't have right to choose for anyone, and nobody is choosing for you. Pick whatever you think is right for you and leave others to their own decision. If you are above 18, you have the right to vote, to pick your choice. Ẹ campaign yín pẹ̀lú ọpọlọ now. Ẹ campaign yín pẹ̀lú ọpọlọ constructively. Ẹ convince àwọn èèyàn, ẹ jẹ́ kán rí reason. Kì í ṣe wípé ẹ máa kill candidate kan, kẹ wá expect pé àwọn tó wá fẹ́ candidate yẹn kán wá gbẹ́nu rọ̀, torí pé ẹ̀yin lẹ ń gbóúnjẹ sórí table tiwọn, ẹ̀yin lẹ ń bọ́ family wọn. Lẹ ṣe fi pé nǹkan tẹ bá ti gbé wá, ẹ̀ ń gbé candidate yín yìí, ẹ̀ ń gbé jáde aggressively, ẹ̀ ń attack gbogbo èèyàn. Ọjà dìdìrìn, ọjà àbíkú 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 candidate tẹ gbé dání tí ò lè débì kankan kó tó kú. Ibẹ̀ election náà lẹ fẹ́ lọ di, òyì máa kọ́ yín tó bá dìgbàgbọ́, òyì máa kọ́ yín. Ẹ wá máa ṣépè. Ẹni tó bá sọ pé kinní kan, ẹ máa ṣẹ́ èpè. Èpè tẹ̀yìn iṣẹ́ yẹn nílọ́po 100 ẹ̀ kó máa dà sínú ayé yín àti omi ara yín àtẹ̀jẹ́ yín, képe yín kó lọ máa ṣiṣẹ́ nínú ẹ̀. Because ẹ lè torí pé nǹkan kan tẹ́fẹ́ ń tẹ̀yìn fi ìpóhùn ló da yẹn, tí ò bá da lọ́dọ̀ tèmi, ẹ lè máa ṣépè bí ẹnikẹ́ni tó bá lọ ṣe. Ẹni tó bá ìbá sick jù bẹ́ẹ̀ lọ, is my candidate and is going to win ní agbára Ọlọ́run. It's not by force. Ọlọ́run ni. Ọlọ́run bá mọ̀ pé bíbọ̀ tó ń bọ̀ ńbẹ̀, tọ́lọ́run bá mọ̀ pé gbogbo àwọn tẹ̀ ń dìbò fún yìí náà, ó lè làwọn náà, nǹkan fẹ́ jẹ náà ń wá wá, kì í ṣe pé ìlú kan ló wà lórí ẹ̀mí wọn tán fẹ́ wá ṣe. Tọ́lọ́run mọ̀ bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni wọn ò ní débẹ̀. Tọ́lọ́run bá dẹ̀ mọ̀ yìí pé Tinubu lóòótọ́ ló ti dàgbà, ó tẹ́ ẹ ṣe ń sọ pé ó ti dàgbà yìí, tí làákàyè ẹ̀ ò dẹ̀ jóbà, tó sì mọ nǹkan tó ń ṣe, tó dẹ̀ rí nǹkan tó ń ṣe wáyìí, tó dẹ̀ jẹ́ òun náà ló campaign fún wa tó fi Buhari yìí síbẹ̀. Tá a bá sọ pé inú ìjọba Buhari yẹn ó ní wá lára, tó dẹ̀ jáde pé yes, òun ti ṣe lóòótọ́, ṣùgbọ́n kò sí ohun téèyàn lè ṣe sí ju pé káwọn filẹ̀ kó sọ̀kalẹ̀ bó ṣe sọ̀kalẹ̀ yìí. Gbogbo wrong yẹn, wrong yìí, ṣé kò kàn òun ni? Bí wọ́n ṣe ń gbé wọn lọ tó ń pa wọn, ìṣe fi pé kò kàn ni. Nígbà tí EndSARS dé, èèyàn mélòó ló dìde ní Èkó yìí tó lọ sí Àbújá tó lọ dáná sunlé? Kì í ṣèṣàlẹ̀ yìí ni? Àbí kì í ṣe nǹkan Tinubu yìí náà ló lọ jù tó pọ̀ jù sínú ẹ̀?
Gbogbo yín tẹ̀dẹ̀ ń hùwà yìí náà, kò síbò tán fi yín sí náà ní Nàìjíríà yìí náà, corruption bà ayé yín jẹ́. Bẹ́ẹ̀ náà ṣe máa jẹ tínú àpò yín máa kún, tó máa wọ́ sílẹ̀, tẹ́ máa mú reminiscences lọ fáwọn èèyàn náà ló wà lórí ẹ̀mí yín. Ẹ̀ ń ṣe bíi pé saint ni yín, ẹ̀ ń ṣe bíi pé tán bá gbé yín tó wọ́ ẹ̀ tí ẹ̀ ní ṣe aṣọ tán fi bò lórí wò. Ẹ̀yin aṣòṣì máa mọ̀ gbogbo yìí. Á jẹ́ máa wò pé àní sọ̀rọ̀ kéèyàn máa silent, pé jẹ́ kó kàn rọra máa ṣí àwọn èèyàn létí, kó máa ṣí àwọn èèyàn létí. You read comments, wọ́n á dẹ̀ máa ṣépè, wọ́n á máa bú ẹ, wọ́n á máa attack ẹ, wàá máa rí pé wọ́n attack ẹ fún kíni? Ṣé ọ̀rọ̀ election wa sọ wá dọ̀tá ara wa ni? Ó lè ní choice tiẹ̀ náà, nǹkan tó fẹ́ ló fẹ́, nǹkan tí mo fẹ́ ni mo fẹ́. I have reason fún nǹkan tí mo fẹ́ tí wo ò fẹ́ yẹn. Ìwọ náà dẹ̀ ní reason fún tó fẹ́ tèmi ò fẹ́ yẹn. Kì wá ń ṣe pé kí n máa pa candidate yẹn nítorí pé mo fẹ́ gbé candidate. Máa sọ qualities tí candidate yẹn ní tá a fẹ́ fi dìbò fún. Àwa ń sọ qualities tí Tinubu ní tá a fi ń wò pé òun ló lè ṣe. Mo dẹ̀ ń jẹ́ kó yé yín pé àti Tinubu àtàtìkù àti Obidike, kò sí ẹni tó ní quality inú àwọn méjèèjì yẹn tó beat record Tinubu. For that alone, Tinubu is the best candidate among the three. For that alone. Ah, ó ṣèjọba, ó bí àwọn èèyàn, ó gbà gbogbo. Ṣé a lè sọ ṣá o? Ọkàn yín tó balẹ̀ pátìkù ń bọ̀ wá surrender fún Obi yẹn, ẹ ya wèrè. Àtìkù PDP ló máa wá surrender fún Labour Party. Báwo lẹ ṣe rí rònà? Ẹ jẹ́ kúkú lọ surrender, kó Obidike kó lọ bẹ̀bẹ̀, kó lọ gba vice lọ́dọ̀ Àtìkù, kó lọ gba vice president. Ẹ̀yin yẹn máa ní kẹ́ lọ ṣe. Tí ibo yẹn bá wùn yín kó lọ pé Obi kó bí ṣáà wà nínú government, because tó bá yẹ pé Obi fún ọ̀fẹ́ wà nínú government, ẹ jẹ́ ní kó lọ darapọ̀ mọ́ Àtìkù, bóyá ìyẹn lè help yín díẹ̀. Torí tí ẹ bá mad, ẹ ní máa ronú pé PDP fẹ́ wá decamp, ẹ PDP fẹ́ surrender fún Obi. Ṣé ẹ̀ ń dream ni? Tí Àtìkù máa surrender, Àtìkù go for Obi, Àtìkù àbí Obi ló fẹ́ go for Àtìkù? Ẹ̀yin ọmọ Ìgbò dìdìrìn, tó bá yẹ pé ẹ̀yin ọmọ Ìgbò yìí náà torí yín bá burú, ẹ lọ dìbò fún Fúlàní, ẹ lọ dìbò fún Fúlàní káyé yín túbọ̀ parẹ́ pátápátá, kán finish yín, kẹkú tán bá ń bá kán pa yín tán lé Haúsá kan tó wá máa pa yín lẹ̀ Ìgbò yín. Ẹ má kórí burúkú yín wá ran ọmọ Yorùbá rárá, ẹ ṣòṣì yín níwọ̀nba kẹrin sókè káwọn olórí burúkú Yorùbá tó ń support yín náà, tí wọ́n ń lu igi mọ́ ọmọ tí wọ́n ń nu ilé, tí wọ́n ń gbé àwọn ọmọ yán mìíràn ga, káwọn náà kọ́ tẹ̀lé yín. Ẹ̀yin aṣèrè gbogbo yìí, gbogbo ẹ̀yin olórí burúkú tẹ máa wá ń send àwọn message òṣì sínú inbox mi, ẹ jẹ́ kó rí yín pé ẹ̀yin lẹ fẹ́ sọ bí tí mo fẹ́ lọ fún mi ni. Kí ló dé? So I've just said my own bit of it. Crisis here and there. Killings every day and night. No rest of mind. No one is sleeping well. No one is moving around with peace of mind. You don't eat well. You don't sleep well. You don't work well. You cannot work freely anywhere. When you sleep, you sleep with an eye closed, one eye open. And all these things, you people are not seeing anything in it at all. This is how then you started shouting, change, change, change. You now got the change that you glamored for. Then why they complain? This is how you sound foolish then. Bá ṣe pariwo fún yín títí títí ń gbà yẹn nìyẹn. Pé Buhari yóò better ẹni yìí, Buhari yóò better ẹni yìí, ó kò parun ni, ó kò parun ni. You people, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí náà lẹ ṣe ń ṣe ń gbà yẹn. Òun náà la tún padà ń sọ fún yín yìí. Ṣùgbọ́n Ọlọ́run ò ní gbà yín gbèrò yẹn. Ẹ lọ gbé ọmọ PDP, ẹ lẹ́fẹ̀ẹ́ PDP, ẹ fẹ́ APC, ẹ wá ń pariwo Labour. Meanwhile, candidate tó wà ń bẹ ọmọ PDP ni. Ẹ wá ní ẹ̀fẹ̀ ṣẹ́ tí wá rí candidate mi tó wá yàtọ̀, ẹ wá rí party mi tó yàtọ̀ sí party méjìlá ní Nàìjíríà, APC ní and PDP. Candidate méjì yẹn ló ń contest. Abárí olórí burúkú tẹ̀ ń ṣe òṣì tẹ̀ ń ṣe inú Labour Party tẹ́lẹ̀ ní ká ẹ máa ṣe labour in vain ni, ẹ kì í yé ṣe náà. You laboured in vain and you still going to labour in vain too, because kò sí Labour Party, PDP, branch PDP ní Labour Party yẹn. So we are still operating two parties in this Nigeria, which is only APC and PDP. And we are not talking about the party per se for now.
The party now is not what people are even voting for. We are talking about the personality, the human being taking the position in the party, the candidate of that party lánìkájọ wò. PDP dẹ̀ tún ti fún wa lọ́mọ Fúlàní. How do I go for ọmọ Fúlàní again when Fulani is killing us seriously? When we are still under the regime of Fulani, we are looking at a way to get out of it. This is what has brought about Biafra, brought about this Yoruba nation. And how would I be stupid, be so fool and daft, kí tó sọ pé mo tún fẹ́ lọ tẹ̀lé ọmọ Fúlàní? So tí wọ́n wá rí ọmọ Yorùbá tí mo mọ̀ wípé ó mọ nǹkan tó dẹ̀ ń ṣe wá yìí, tóun náà rí pé ariwo òun là ń pa, wọ́n ń ṣépè fóun, wọ́n ń ṣe gbogbo èyí, tó dẹ̀ fi pé àwa ló kan ẹgbẹ́ kínní yìí fún wa, ẹ jẹ́ ká lọ ṣe, ẹ wá lẹ̀ support ẹ̀. Kí ló ṣẹlẹ̀ gan? Ló dàgbà, ó dàgbà, ẹ̀yin fẹ́ kú léwe ni. Tẹ bá ń pariwo pé èèyàn kan dàgbà jù, kò lè ṣe nǹkan kan, àbẹ́ ń bẹ Ọlọ́run pé kán tì yín mọ́nú ilé ńgbà tẹ́yìn bá tọ́jú orí ẹ̀. Ó sọ wọn bá tí mo fẹ́ sọ o. Abárí gbogbo ẹ̀yin tẹ máa ń ṣépè pé wọ́n campaign fún Tinubu, ẹ lọ tọwọ́ ọmọ yín bá aṣọ o, torí tẹ bá ṣépè kò sí ni olúwẹ̀ náà fún yín padà o, torí ẹ ra credit card fún anybody, àbí kí náà ń pè, ẹ ra káàdì, àbí kí náà ń pè, ẹ ra fún anybody o. Oníkálukú fowó ẹ̀ rà ni. Èyí tí mo sọ yìí náà ní ìsìn bí tẹ́ ya wèrè dé, ẹ kú lè sọ pé orí ìyá yín tí ó ti jóbà kẹ́ni kò mọ nǹkan tó ń sọ ọmọ bẹ́ẹ̀ ṣe ń sọ fún Tinubu náà nìyẹn. So Ọlọ́run á bá yín ṣe o. Agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run, ní agbára Ọlọ́run. Tinubu Bọ́lá Ahmed 2023, àṣẹ ọ̀run àbàlẹ̀. Ẹni tó bá sọ wípé ẹni ìwọ tó ń jẹ́ Àbáyọ̀mí Ẹ̀sán yìí, bó ṣe wá síbí báyìí tó wá ń campaign against ẹlòmíì ní under bíi, àwọn ọ̀run á kọjú ìjà sí ẹ. Omi ara àtẹ̀jẹ́ ara ẹ á bá ẹ jà. Mi ní kó má wọlé wá o, ẹ wọlé wá kẹ wá gba ìpè sórí yín. Omi ara àtẹ̀jẹ́ ara ẹ á kọjú ìjà sí ẹ. Iṣan ara ẹ àti gungun ara ẹ wọ́n á kọjú ìjà síra wọn. Ara ò ní dé, ara máa ní ẹkú ni. Ìwọ tó bá wá sórí timeline mi yìí, tó bá wá condemn Tinubu ń bì, tàbí ó wá bú mi ń bì, ó máa ṣòfò dànù ni. Ẹ̀yin olórí burúkú yìí, olòṣì ọmọ àlè, olórí burúkú ọmọ àlè Yorùbá, bastard. Tinubu 2023, ó fẹ́ okọ̀, tó bá ní kò ní ṣojú ẹ, tó bá ní kò ní ṣojú ẹ, wàá ti kú kó tó dìgbà yẹn. Bó ṣe máa rí fún ẹ nìyẹn. Bye for now. Ẹ bá mi share ẹ, ẹ share ẹ kó lọ, kó lọ káàkiri, kó lọ kan àwọn wèrè. Ẹ share ẹ kó lọ domi gbóná sí yín lórí, kó domi gbóná sí yín níkùn, kí fún yín jẹrà. Ẹ bá mi share ẹ kẹpin kiri. Tinubu ni gbogbo olórí burúkú tẹ̀ ń gbé jáde yẹn, mi mèrò ọkàn yín, ẹ̀yin aṣèrè gbogbo ẹ̀yin aṣòṣì mámọ̀ yìí, olórí burúkú ẹ̀yin náà pẹ̀lú àwọn tó ń béèrè, tó bẹ̀bẹ̀ fún change, change, change náà ló ba ayé ẹ jẹ́ yìí. Ọmọ àlè, mi ní block ẹ, ayé ẹ máa bàjẹ́, èpè ló máa ba tiẹ̀ jẹ́, mi ránṣẹ́. Bastard.